Court ọ̀kan gbé yín wá sí station as witness or ẹni tẹ́ ẹ dárúkọ kó slam yín ní lawsuit. Orí cyberspace yìí, ó lè pẹ́, ó lè yá. Tó bá lọ fún yàn, wọ́n máa gbé ẹ, ó máa ṣẹ̀wọ̀n. I keep telling you, kò sẹ́ni tó ní monopoly madness níwájú ìjọba. Tó bá ní ìjọba kan lẹ́yìn tó bá ń bù ẹ́ láṣìírí, tó o bá ṣọ́ra, ọjọ́ tán bá kúrò ń bẹ̀, wọ́n máa gbé ẹ. Òun ẹ máa sọ fún mi pé do not go for people. Do
Tọ́ ẹ̀yin èèyàn wa, Lizzy Anjorin Lawal, ó tún fi èpè kalẹ̀ o, ó tún fi èpè kalẹ̀, èpè lábí ó tún ti sọ ọ́. Ó bú arákùnrin kan tó ń ó support Ìyábọ̀ Òjó, ó gbé ṣépè nínú fídíò tí ẹ̀ ń wò yìí.
Do not blackmail anybody. Stay on your lane. Ó ti ẹ̀yin, stay on your. Ẹ jẹ́ ká jọ gbọ́ bọ̀bọ̀ yìí dáadáa. Ẹ má gbàgbé pé case wà ní court, case dẹ̀ wà ní station. Ẹ jẹ́ ká jọ gbọ́ bọ̀bọ̀ yìí dáadáa. Mo ti sọ fún yín rí, irú abirùn tó wà ní Facebook yẹn sìn, Esabod ló ṣọmú, ó mọ̀ pọ́n máa drag ẹ̀ sínú case yẹn because you need to come as a witness. Tó bá wá dé as a witness, wọ́n wá sọ pé kó provide evidence. Ibi tí Lizzy Anjorin ti dárúkọ anybody, ó máa máa wó lẹ́ni, torí pé àwọn ọ̀tá ẹ̀ ló yọ ẹ. Wàá rí pé tí n bá ń ṣe show mi, o ò lè rí kí n lọ gbé anybody dìde pé kó wá bá mi prove point. Ẹ bá dẹ̀ wo Instagram àti Facebook, Adotoshi Amebo Gistlover failed actress ló ní major page. Kò mọ̀ wípé ilé ẹjọ́ àti court ó yàtọ̀ sí social media. Tó bá dé ilé ẹjọ́, nǹkan tó wà níwájú ilé ẹjọ́ nílé ẹjọ́ máa sọ̀rọ̀ lé lórí. Tó bá dá ẹjọ́, tí ẹjọ́ yóò bá tẹ́ lọ́rùn, o ní àǹfààní àti appeal ẹ̀ pẹ̀lú ẹ̀rí lọ́wọ́. Ṣó ti yé yín? So ọ̀pọ̀lọpọ̀ yín táyé yín ti bàjẹ́ tí Gistlover máa lọ tì nídìí pé kẹ́ wá máa sọ̀rọ̀. Ẹ máa délé ẹjọ́ o, ẹ dẹ̀ máa dé station. Ìgbà tó máa gbé yín, ìgbà tọ́rọ̀ máa kàn yín ni mi ò mọ̀. Ó ti yé yín? Sẹ́yìn má sọ pé ẹ mi. The reason why I'm doing this show is that when they pick you up for confirmation, ẹ má ní Lizzy ló tì mí mọ́lé. Èmi kọ́ mo tì ẹ́ mọ́lé. Àwọn tó wá gbèjà, wọ́n ti competition sí kóòtù, wọ́n dẹ̀ ti competition sí station. So ìwọ tó rò pé àwọn tó ń gbèjà, wọ́n máa gbé ẹ wá, ó lè pẹ́, ó lè yá, they will bring you to court. Thank you, thank you. Ẹ jẹ́ ká gbọ́ nǹkan tí bọ̀bọ́ yìí sọ. Àwa kúkọ́ la bá sọ. Ẹ jẹ́ ká gbọ́ nǹkan tó sọ. Ok, mo ń bọ̀. Ẹni tó record, ẹni tó ṣe kinní náà fún mi kò sọ̀rọ̀. Ok, now ẹ jẹ́ ká play ẹ̀ direct. Ah, ó kọ́ ẹ pé direct ẹ máa fún wa ní issue díẹ̀ ni. Wọ́n ti bá mi download ẹ̀ náà rí, kò wá sọ̀rọ̀. Ẹ jẹ́ ká play ẹ̀. So mo oore ni mò ń ṣe fún yín o. Ìwọ tó bá ráwọn èèyàn tó ń jà, ṣé ó ti yẹ tí case dẹ̀ wà ní kóòtù, tó lọ ń tẹnubọ case wọn, ó ń lọ ilé ẹjọ́ o, ó máa ṣẹ̀wọ̀n o. Má ní mi sọ fún ẹ o, ó máa ṣe ẹ̀wọ̀n, ẹ̀wọ̀n gidi. Ó dẹ̀ máa sanwó ìtanràn, torí o mọbi tẹ́jọ́ dé, o mọbi tọ́rọ̀ dé. O kọ̀ wá gbẹ́nu sí ni. Ẹ má bínú, ṣé mo tún ṣì ń glow náà ni? Ẹ na like three video he did. Èmi ò mọ̀. Ẹ àwọn ọlọ́pàá ti ní fídíò ẹ̀ lọ́wọ́, àwọn lọ́ọ̀yà náà ti ní fídíò ẹ̀ lọ́wọ́. Mo kọ̀ wá fẹlẹ́ yìí sọ̀rọ̀ in case tán bá gbé. Ó ti eyín tán bá ti gbé mi ìfẹ́ kan sọ pé Lizzy ló tíyàn kan mọ́lé. Irọ́ o, irọ́, irọ́, irọ́. Bọ̀ pé ó máa sọ̀rọ̀, wọn ò ní gbé ẹ̀rọ ló pa. Case wà ní court already, case dẹ̀ wà ní station. Àwọn tó wá gbèjà, àwọn náà lọ court, àwọn náà lọ station. Ó ti yẹ. So àwọn tó gbé case lọ sí court àti station, ìwọ tó jáde tó wá sọ̀rọ̀, ó ti yẹ. Èmi máa ní oore ọ̀fẹ́ àti gbé wọ wá. Yóò ti yẹ kó o mú ẹ̀rí wá. So mò ń try láti, ẹ má bínú ẹ̀yin èèyàn, èmi ò mọ̀ pé ó ṣe ṣó o. Ẹ Adótòṣì Amẹ̀bọ Gistlover ló ń ṣiṣẹ́ fún ẹ rí. Ẹ jẹ́ kí n play ẹ̀ direct. Ah, ó dẹ̀ máa fún wa ní long thing o. He even compare you with Portable. Ẹ ẹ ya ẹ ṣé Portable ò ń ṣèyàn ni? Ọmọlálọmí èèyàn ní Portable náà. Kò ṣáà fi mí wé àwọn Àdótòṣì Amẹ̀bọ Gistlover, kò fi mí wé àwọn tó ń fòkú olókùú gbàbára, kò fi mí wé àwọn tó sọ pé ní ẹlẹ́ni pààyàn, kò fi mí wé àwọn tó ń purọ́ mọ̀yàn kan gbé drugs. So kò dẹ̀ fi mí wé Gistlover. Wọ́n bá fìyàn wé Portable, ó dájú kán fìyàn wé Gistlover lọ. Ṣé ẹ mọ̀ ni? Wọ́n bá fi ṣé Portable ń jayé títí ẹ̀. Everybody ló níwà títí ẹ̀.
Portable ò dọ́dọ̀ mi. Àbí ṣé Portable bú mi? Ẹni tí ò bá bú mi, èmi ò kì í bọ́. Ẹni tí ò bá bá mi yá, mi kì í bàjá. Ó ti yé. So Portable bó ṣe wà yẹn, olú ọmọ ìdílé ẹ̀ ni, olú ọmọ àgbáyé ni. So bẹ́ẹ̀ ọkọ bá wọn ṣáà fi mí wé Gistlover, wọn ò fi mí wé àdótòṣì àmẹ̀bọ Gistlover, ìyẹn failed actress. Tí wọn bá ti fi mí wé failed actress, I'm fine. The only ẹ̀yàn kan tẹ̀lé fi mí wé láyé tó lè bí mi inú, òun ni kẹ́ fi mí wé ọ̀lẹ òtúlé òdélé onípósí túyẹ̀rí idọ̀, ìyẹn lè bí mi nínú. I'm on Instagram, Lizzy Anjorin Legal Lawal, Lizzy Anjorin_legal_Lawal. Àmọ́ mo ti post ẹ̀ lánàá, àbí mo tún post ẹ̀ láàárọ̀, ẹ lọ follow mi. So ti èèyàn ní Portable now, and he is doing well on his own. Níwọ̀nba títí ẹ̀ is a rugged soul, àbí from zero to hero, from nothing to something. Ẹ̀yin tí kò ní issue pẹ̀lẹ́ mi, tó ẹni tó bá ní issue pẹ̀lú ẹ̀ kọ́ lọ trash ẹ̀ out. Ó ti yẹn. So gbogbo èyí tó ń sọ yẹn kò kè mí. Ó dùn mí pé fídíò yẹn, so ẹ jẹ́ ká play ẹ̀ direct, ẹ jẹ́ ká play fídíò yẹn direct, ẹ jẹ́ ká gbọ́ tán.
Kí ni Ìyábọ̀ Òjó gbà lọ́wọ́ ẹ̀yin méjèèjì yìí tó fi tẹ́ fi ń fi kú ọmọ wá káàkiri?
Ah, ah. Òun náà fàyè ọmọ wá wa ni, ó fàyè ọmọ wá wa ni. Àwọn olórí burúkú tó máa mọ sàárè ọmọ tó ń gbèjà, tó máa ru òkú ọmọ wọn á bá wọn nílé. Ìwọ náà tó o bá ti bímọ, ìwọ tó ń sọ̀rọ̀ yìí, tó o bá ti bímọ tó o máa mọ sàárè ọmọ ẹ̀, ìwọ ló yẹ kémi béèrè wípé èmi tí mò ń jó, tí mò ń polówó ọjà mi, tí mi ò bá yín ṣiṣẹ́ olóṣó olódo, tí mi ò bá yín ṣorí burúkú nu ayé, tí mi ò bá yín pààyàn, tí mi ò bá yín bully èèyàn, tí mi ò bá yín stalk èèyàn, èmi ló yẹ kí n béèrè pé kí lèmi gbà lọ́wọ́ ìwọ àtàwọn olórí burúkú tó máa mọ sàárè ọmọ wọn tó wá gbèjà. Nǹkan tó yẹ kémi béèrè nìyẹn.
Tọ́ ẹ̀yin èèyàn wa, ẹ ti wo fídíò yìí dé ibi tí ẹ wò dé yìí. Ẹ ṣáà gbọ́ gbogbo nǹkan tí Lizzy Anjorin, bí nǹkan àwọn nǹkan tó sọ nípa àwọn tí ó ń gbèjà Ìyábọ̀ Òjó àti Mama Esabod, tó tún blast arákùnrin kan níbẹ̀. Ló ní wípé ó ní tí ò bá mọ bó ṣe jẹ́ kó ṣe dá sí ọ̀rọ̀, wípé kó má máa dá sọ̀rọ̀ bí ó ṣe dá sí yẹn. Ó tún fi pẹ̀lú rẹ̀ wípé ó ní àti èèyàn tí ó ń gbèjà àti òun gbọ́ngàn fúnra rẹ̀, ó ní àwọn méjèèjì máa fojú sunkún ọmọ ni. Ìjẹ́ yìí dáa tó. Ẹ̀yin èèyàn wa, nǹkan tí ẹ bá lérò nípa fídíò yìí, ẹ tẹ̀ sí comment section.